Èhè, wọ́n ní K1 The Ultimate ó ti gbé ìjọba ìpínlẹ̀ Ògùn, ó ti gbé wọn lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ jíjẹ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń fi èrò àti ìwòye tí wọ́n hàn lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́, bó ló ṣe rí lójú tiyín? Ó ní wọ́n fẹ́ẹ́ fi ẹ̀tọ́ òun dùn òun ni gẹ́gẹ́ bí ọmọ ọba nílùú Ìjẹ̀bú Òde, tóun sì lẹ́tọ̀ọ́ láti jẹ oyè ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń wí tiwọn. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí arábìnrin yìí wí. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí arábìnrin yìí sọ gẹ́gẹ́ bí ojú tóun fi wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Tẹ́ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí pé ìjọba ìpínlẹ̀ Ògùn, àwọn náà ti dá àwọn olórí ẹbí ìdílé Fúsẹ̀ǹgbùwà, wọ́n ti dá wọn dúró pé wọn ò gbọ́dọ̀ tẹ̀síwájú mọ́ o nínú ìgbésẹ̀ láti yan ọmọ yìí, wípé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tuntun míì, káwọn ọmọ yìí tí ó bá jẹ́ ọmọ ọba nídìílé Fúsẹ̀ǹgbùwà kí tó bá wù láti bọ́ sórí ìtẹ́ yìí, pé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ pè wọ́n láti wá máa gba fọ́ọ̀mù tuntun, kí wọ́n sì tẹ̀lé àti ìlànà tó tọ́ àti ìgbésẹ̀ tó bá yẹ. Ẹ wò ó, kọ̀rọ̀ mi ọmọ pọ̀, ṣùgbọ́n wọn ò tí ì sọ ọjọ́ tí ìgbésẹ̀ míì ó bẹ̀rẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ohun tí arábìnrin yìí wí, tárábìnrin yìí sọ.
Baba 82 years old from Ijebu-Ode, from Fidipote family. Wọ́n pè mí, wọ́n educate me. He said so many things. Ó fi àwọn kọ̀ọ̀kan múlẹ̀. So mo ṣe rí, on the course of discussing this, we are learning. There are so many people tó jáde tó sọ pé, ah, àwọn ò tiẹ̀ mọ̀ pé nǹkan báyìí ló ń lọ o, àwọn ò mọ̀ pé bó ṣe rí leléyìí o. Ṣe rí culture Ìjẹ̀bú, ó deep. Èmi tí mo wà ń bìbà yìí gan, mi mọ̀ pé àwọn ipò mẹ́ta kan, title, powerful title mẹ́ta kan gbọ́dọ̀ jẹ́ kán tó lè jẹ Àwùjalẹ̀ gangan tá à ń sọ yìí. Wọ́n ní Jágìrì yìí, wọ́n ní ẹyọ ọkọ̀ ló yẹ kó jẹ́. Jágìrì yìí, wọ́n ní ẹyọ ọkọ̀ ló yẹ kó jẹ́. Wọ́n ní kò ń ṣe èèyàn méjì. Wọ́n ní jágìrì, iṣẹ́ jágìrì ni pé, ṣé jágìrì ni àbí jágìrì? Iṣẹ́ ẹ̀ ni pé òun ló máa crown the new Àwùjalẹ̀. Wọ́n ní tó bá dẹ̀ ti ewu doing, good evening, how are you? Wọ́n ní tó bá dẹ̀ ti crown Àwùjalẹ̀, iṣẹ́ ẹ̀tọ́ nìyẹn. Àwọn méjèèjì jágìrì, wọ́n ní wọn ò tún fojú kanra wọn mọ́. Wọn ò gbọ́dọ̀, àwọn méjèèjì ó ti di sóńsó nìyẹn. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ fojú kanra wọn mọ́. Bobby J, good evening, how are you? Wọ́n ní tó bá tí jágìrì bá ti tó bá ti. Does Wasiu come from royal family in Ijebu? You know I'm not from Ijebu. But all the information, gbogbo àwọn tó ń pè, nǹkan tó ń sọ ọ̀tọ̀ ni o. Gbogbo àwọn tó ń pè, even Baba 82 called me, educate me, and he gave me some points. But àti ìdébẹ̀ is Jagirin Royal Prince, thank you. We can't hear from ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ mi ni? Ah, mi ò mọ̀ pé ẹ gbọ́. Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ mi ni? Yèyé ọba ìyá ọba, ẹlẹ́gbọ́ mi. Oh, wà ní kókó, thank you. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, thank you, thank you. Okay, ó ní pé tí Jágìrì bá ti tó bá ti jẹ tán tí bàbá knows, bàbá mọ̀gbà tó yí, ẹ mọ̀ pé age mate ni bàbá àti Ọba tó kú, bàbá is 82 years. Bàbá tó pè mí is 82 years. And bàbá yìí, she is from Fìdípọ̀tẹ̀ family, lineage àwọn Fìdípọ̀tẹ̀ náà ti dé. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Kí ni ìdí ẹ̀ tíjẹ̀bú Òde tẹ́ ẹ fi ní jagirin méjì? Ṣé Àwùjalẹ̀ méjì lẹ fẹ́ jẹ ni? Ẹ̀yin èèyàn mi, ṣé Àwùjalẹ̀ méjì níjẹ̀bú Òde fẹ́ jẹ ni? Ọ̀túnba Ayọ̀délé Adédayọ̀ Òsísànyà, you have only one, so which one is authentic? Máa gbé yín wọlé. Ẹ̀yin tẹ́ ti ń send request, ẹ jọ̀ọ́, máa gbé yín wọlé. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí mo ní àwọn fídíò kékeré tí mo fẹ́ play, mo dẹ̀ ní àwọn kankan tí fẹ́ sọ. We start coming in. Ẹ jọ̀ọ́, mo rí pé ẹ ti send request because mo fẹ́ kí a jọ jágínrín. Thank you, Wàlíkókó, thank you. Ẹ jọ̀ọ́, ṣé in the history of Ìjẹ̀bú Òde, ṣé méjì lẹ máa ń ní ní àbẹ́yọ kan? Ṣé méjì, jágìrì méjì ló yẹ kí Ìjẹ̀bú Òde ní ni àbẹ́yọ kan? Kí ló dé tẹ́ fi ní méjì? Ẹ mọ̀ pé ìlú ti dá méjì, ẹ mọ̀ pé ní faction méjì nìyẹn. Ó dàbí if na one, gbogbo yín sọ pé one, so kí ló dé tẹ́ wá ní méjì? Ìjẹ̀bú Òde o, Ajagbalúra, kí ló dé tẹ́ ní méjì? Ẹ kọ́ wa, ẹ ràn wá lọ́wọ́. Àsìkò tí tó tásìkò bá tó, à á bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. But mo fẹ́ ká ẹ wò ó, bọ̀dá yìí, ẹyọ kan ni wọ́n. Another one too rèé o. Àwọn méjèèjì dẹ̀ wọ̀ pẹ̀bí o. Adédayọ̀ is not recognized by government. So ṣé ẹ wo coronation kìíní ẹ̀? So ta ló fi jẹ? Okay, is one we have. Is interesting, is interesting. Á dáa fún yín, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí. So Adédayọ̀ yìí is not recognized by government. So àwọn wo ló fi jẹ? You see, à ń sọ ọ̀rọ̀ tí bọ̀dá Wàsíù, but the deep, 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 deep ọ̀tẹ̀ tó wà nínú wàhálà wà ń bẹ o. Tí Olúwayé ọ̀fúnjí o, ọ̀tọ̀ story nìyẹn, but tí wàhálà tó wà láàárín wọn pọ̀ o. But ẹ jẹ́ kí n máa mú ní kọ̀ọ̀kan. Tó bá jẹ́ ẹyọ eléyìí ò kì í recognized by the government, so eléyìí ló wà recognized by the government. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ à ṣé bọ̀dá tó wà lẹ́yìn mi yìí ló wà recognized by the government? Ṣé lèyí ni? Okay, let me, ẹ jẹ́ kí ẹ gbọ́ nǹkan tí ẹ jẹ́ à play eléyìí.
Búwa búwa.
No, kò tí kàn ẹ́, kò tí kàn ẹ́, bọ̀dá, kò tí kàn ẹ́. Okay, Dágìrìn.
Bákíwá dára ìdí ọmọgbọ́n ọ̀la ọ̀, mo kí ẹ kí ẹ. Ó kú oríire, gòkè mi. Ọmọ balógun dodo ń dà mí.
Ṣé eléyìí ni the original? Ẹ̀yin tẹ ní divorce wọn yẹn ò ṣe original. Ẹ educate wa o.
Mo ń kí ẹ kú oríire, gòkè mi.
Ẹ power tap, ẹ bá power tap, ẹ bá power tap. Gòkè is original, thank you.
Lórúkọ gbogbo ẹgbẹ́ bọ́lá kẹyẹ.
So Na fake. Àwọn kan sọ pé Gòkè na fake, àwọn kan sọ pé Gòkè na original. Wàhálà wà ń jẹ́ bóde o.
Dàgírì. Èmi Àyìndé mọ́.
Èwo ni dàgírìn? Ẹjọ, èwo ni dàgírìn? Èwo ni correct dàgírìn? Èwo ni the right one, sincerely?
Congratulations, Gòkè.
Ṣàwọn pé eléyìí sì òun ló máa gbé adé lórí K1 yéèpà. So Gòkè yìí, òun ló máa crown K1. So àwọn faction K1 lélẹ́yìí. Mi ò mọ̀, mò ń béèrè lọ́wọ́ yín ni o. Ẹ̀yin ti Jẹ̀bú Òde. Ah, Ayọ̀délé is the correct one. Ẹ̀ lè yí mi lórí. Ẹ̀yin ti Ìjẹ̀bú Òde yìí, Ìjẹ̀bú Òde o, aláyé. So ẹ tún gbọ́ o, ẹ gbọ́ eléyìí, K1 ní congratulate.
Gbọ́ra mo kí ẹ kí ẹ. Ó kú oríire Gòkè mi. Ọmọ Balógun dodo ń dá mi. Gòkè. K1 The Ultimate Àyìndé Arábámbí. Mo ń kí ẹ kú oríire Gòkè mi. Bágíwá dára mi.
It's not the same person. Ayọ̀délé Adédayọ̀ Òṣìṣànyà yàtọ̀ sí Gòkè.
Lórúkọ gbogbo Àyìndé àkí ẹ o. Bágíwá dára mi. Dàgírì. Èmi Àyìndé mọ̀ kí ẹ. Adé orí.
Okay.
Congratulations, Gòkè.
So ṣe rí méjèèjì, Ayọ̀délé is my good friend, is not the original Daginri. So Bagiwari is Dagiri. Ẹjọ́ kí ló ń jẹ́ wàhálà wa o. Eléyìí ni Bagiwari now. Gòkè is fake. Wàsíù ti fi owó dí wọn lẹ́nu sílẹ̀. Kí ló dé tán fi ní two Dagiri? Ayọ̀délé is original Dagiri family. Àwọn tó mọ story wọn abọ́ ọ̀tá wọn ń wò ó. So ẹ wá ẹ fẹ́ kẹ́ wo àwọn fídíò yìí o kí a tó lọ.
Wọ́n rí pé wọ́n rí rọ́, wọ́n pẹ́ nípa ìgbà.
Ṣe ti rí eléyìí? Coronation ta ni wọ́n ń ṣe níbí yìí o?
Àtúpẹ́ jóyè wà á mọ̀ ní ti dáadáa. Kí kú má máa kéde.
Ayọ̀délé is original, Gòkè is fake. Ó ti tán.
Mandasa, Mandasa, adúpẹ́ lọ́rẹ̀ o, òkú àtìlẹ́yìn rẹ ni o, ojú máa tiẹ̀ o.
Wẹ́ni kú ọ̀nà bí èso.
Who is not part of Dagiri family?
Ẹlẹ́gbẹ́ bá mi ṣe nírọ̀rùn.
Ẹ bá mi power tap, ẹ bá mi share, ẹ bá mi power, ẹ jẹ́ power tap ká share, ẹ jẹ́ power tap ká share. We are learning.
Ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ máa gbé ara rẹ̀.
Ìyá ọba Síjúadé, tani Dagiri? Àwọn méjèèjì ló wà pẹ̀bí o.
Ìyálóde.
Ṣe ti rí i pé confusion ti wà? Ẹ̀ ń sọ̀rọ̀ tàwùjalẹ̀, but the process. Ẹ wò ó, gbogbo wọn ló wà ń bẹ̀ nìyẹn o. Balógun, bàbá ọjà ló wà ń bẹ̀ yẹn o, àbí kì í ṣe bàbá ọjà nìyẹn? Kì í ṣe bàbá kúkú nìyẹn? Kì í ṣe gbogbo àwọn afọbajẹ, gbogbo àwọn palace ló wà ń bí yìí o. Installation ta leléyìí? It is a game. Èmi ń béèrè lọ́wọ́ yín. Ẹjọ́, ta ni ta leléyìí? Ta installation ta leléyìí? Ẹjọ́, installation ta leléyìí? Ẹ dáhùn náà. Afọbajẹ doesn't have right to install Dagiri. Gòkè installation. So ẹ̀yin ò rí, ẹ̀yin ò ráfọ.
Dòdò ń dá wà.
Ẹ̀yin èèyàn yìí, ẹ jọ̀ọ́, mò ń bẹ, ẹ má jẹ́ a máa tanra wa. Ẹ jọ̀ọ́, ẹ rí ta ni Adelé? No be kúkú bí Adelé, kò ń ṣe bàbá kúkú yẹn ni, kì í ṣọ̀gbẹ́ni ọjà ni. Ẹ làmí lọ́yẹ̀, ẹ mọ̀ kọ́ mi ṣe Jẹ̀bú bọ̀. A fẹ́ kọ́ ẹ mọ̀ pé ńgbà tí wọ́n ṣe, nígbà tó ń ṣe, tó ń jẹ Àwùjalẹ̀ ní 90 gbọ̀ngàn, wọn tí ìbírú àwa yìí. So eléyìí ṣojú wa ń sìn bọ̀, àwọn tó ṣojú ẹ̀, wọ́n sọ pé nǹkan kan ò right.
Wọ́n ní dàgìrìn wọn yìí, ọ̀gbẹ́ni ọjà is the adelé. So ta ló ní power láti jẹ dà fún yàn jẹ dàgìrìn? Ẹ jẹ́ àṣìá ẹ̀, ẹ bá mi ṣíà ẹ̀.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Kò tán síbẹ̀ o, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi ìlera wọn ṣeré nípa ètò ẹ̀jẹ̀ lára. Iléeṣẹ́ X2 ti ṣètò X2 Blood Tonic, èyí tó jẹ́ oògùn tó lè pèsè ẹ̀jẹ̀ sára. Powder ló wà, a sì tún ní olómi. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Gbọ́ mi, ǹjẹ́ wọ́n tiẹ̀ ń làkàkà nípa ọgbẹ́nu? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ń làkàkà nípa fibroid, èyí tá a mọ̀ sí oyún ìju, ikùn rẹ̀ gbẹ̀lú yìí. Wọ́n á máa rò bóyá máa tó bí ni, kò ní bí. Ogunlọ́gọ̀ èèyàn ló dẹ̀ ti náwó lé lórí tí fibroid yìí wọ́n ti gbáwọn èèyàn nítorí ẹ̀. Àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. Iléeṣẹ́ wa S2 Ultimate Herbal International Limited wà ní number 38 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Àtẹ̀ká wa tó wà ní Asurat Royal Plaza, Asunlẹ̀, Ìbàdàn. Ẹ pè wá láti request fún èyíkéyìí product wa tẹ́ bá fẹ́: 0790153 tàbí 08064000204. Diaspora number wa +353 894982845. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
More music.